Mo kékèké, mo yányányá tí ẹ gbọ́ sí mi lẹ́nu ẹ gbọ́.
A ti rọ̀gbà yí gbogbo wọn ká. Ká bẹ̀rẹ̀ sí í dáná ya wọn lókun.
Iṣẹ́ yá.
Kí tún lè léyìí?
Ọkùn o.
Ẹ kàn wíwo ibi tí ẹni tó wà kí n lọ gbé fúnra mi.
Wọ́n sọ fún mi pé mo jẹ́ gbére ni àbẹ̀rẹ̀ ní egbére lọ́wọ́ mi.
Ṣé bójúmọ́ ọmọ la kérogún wọnú ìlú wa wá? Ká lóru ló wá ní ìsìn tí bàbá ní orin irun.
Ṣé aláàgọ́ ọba ti làágò káàkiri gbogbo ìlú?
Abẹ́ ẹ̀gbólóyè aláàgọ́ ọba bò kábíyèsí ní babaláwo ṣe bóde ni bóò ni wọ́n ṣe fẹ́ rá aláàgọ́ ọba bá sọ̀rọ̀.
Ṣé lédè kúkúrú báyìí ká múra ká kú òǹlù ká kí lè ọmọ tuntun bá wà nù ìlú yìí ní tẹ́ ìsọ báyìí.
Gbogbo ẹ̀ ló dá páropáro yìí ń bọ́ wá gbogbo òlu lọ.
Gbére kan tó kọjá lára yín nìsín òun ni mò ń tẹ̀lé, mo kàn fẹ́ kẹ́ ẹ náwó ẹ̀dẹ̀ wọn fún mi.
Ẹ̀yin dégbèrè mọ̀tẹ́ bá rí.
Di àwọlé wa lọ fún ọ ní tí ó jẹ́rìí rẹ̀ yá kí gbogbo rẹ̀ di yá yo yá yo wo jẹ́ wọn lọ fún talaja.
Talaja talaja kọ̀ tó lọ́bọ̀ ni.
Bọ́rọ̀ yìí bá fẹjú tán, apá yín ò mọ̀ ní ká.
Apá àwọ̀ àti tó gbé lọ́wọ́ gan ò lè kà.
Ìrìn àjò yóò nà.
Àdáṣe ní hun mọ́, ìbà gbọ́dọ̀ hun mọ́.
Ọ̀dájú ọmọ ní Adémídé, ó fẹ́ fira rẹ̀ dá mi lójú.
Àkùrù bí ikú, òfẹ́ jíjà bí ẹkùn, àwọn sójú ọ̀tá tìǹtìǹ, òwò sọ fún nígbà wọn lọ́wọ́ wọn tó. Kò lè rọrùn o, wọn ò ní gbà o. Ẹ̀yin ará alájù ẹ pẹ́ ìṣerú rẹ̀ mọ́.